Jésù mi o, tìrẹ ni.
Gbogbo ògo.
Gbogbo ògo. Jésù mi o, tìrẹ ni.
Ọlọ́run mi.
Gbogbo ògo. Jésù mi o, tìrẹ ni.
Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́? Àìníye lóore Jésù, ṣé ni màá dúpẹ́ bàbá?
Ṣé ni máa dúpẹ́?
Dúpẹ́.
Ṣé ni máa yìn ọ́?
Àìníye lóore rẹ̀ ò, ṣé ni màá dúpẹ́ bàbá?
Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah.
Ẹ bá mi gbé Jésù ga o,
Ẹ bá mi gbé ga.
Hallelujah.
Olórí ogun ọ̀run o.
Hallelujah.
Mo mọ̀ pé mi wá, bàbá wa gbọpẹ́. Mo mọ̀ pé mi wá, mo wá gbọpẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọpẹ́ mi o. Èdùmàrè wá gbọpẹ́.
Do you know what this is? Because believe it or not, this weird little blue tool actually sells thousands of units right here on Amazon for $19.99. You could buy them right here for $1.97 per unit. And with over 8
Mélèé ṣàìṣọpẹ́.
Ah.
Mélèé ṣàìṣọpẹ́. Oore Jésù ṣe fún mi ò pọ̀. Oore Jésù ṣe fún mi ò pọ̀.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Irun orí mi.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó.
Mo ṣoore mélèé gbàgbé o bàbá.
Hallelujah. Praise the Lord. Praise Jesus. Ẹ jẹ́ á gbàdúrà. Ọba tó pọ̀ nípa àti agbára. A gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí ọ. Fúrí ọ̀fẹ́ ńlá tó fún wa. A pẹ́ fún àǹfààní ńlá láti mọ ìwọ Ọlọ́run yìí. A pẹ́ fún ìpamọ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Àkàkà tán lórí rẹ bàbá. Aronújinlẹ̀ náà ní àṣálẹ́ yìí. Àwa wo orí gbogbo tó ṣe. Lórí ọmọ ni, lórí aya ni, lórí ẹbí ni, lórí ọ̀rẹ́, lórí ojúlùmọ̀. A gbé ọ̀gá, we lift our voice before you. A yìn ọ́ fún oore ńlá yìí. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, wọ́n ládàá gbogbo ògo padà fún. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, wọ́n ládàá gbogbo èèyàn padà fún. Jésù mọ̀ ṣeun. Jésù ṣeun. Ẹni ọmọ Ísírẹ́lì ò ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga o. A yìn ọ́, gbọpẹ́, gbàyìn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kó farahàn ní àṣálẹ́ yìí. Ohunkóhun tí ò ń jẹ́ kó fọhùn jáde.
Ohun tí ò ní jẹ́ kí o bá ẹnì kankan pàdé. A fẹ́ kó rántí Káfárì, bí tó ti parí rẹ̀ lórí igi àgbélébùú tó parí. A fẹ́ ṣe rántí kó rántí iṣẹ́ ìràpadà tó ṣe, èyí tó fi mú wa padà sọ́dọ̀ rẹ̀. Nítorí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe kú láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́. A fẹ́ kí gbogbo iṣẹ́ èṣù, a fẹ́ gbogbo àbá òkùnkùn àti ète ọ̀tá, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ọ̀rọ̀kọrọ̀ èyí tó lòdì sí ìṣe inú ayé ẹnikẹ́ni, a fẹ́ kó sọ di asán lónìí. A fẹ́ kó fọhùn agbára jáde. Ìwọ ẹ̀mí mímọ́ tó mọ ohun gbogbo, ìwọ ẹ̀mí mímọ́ tó lè ṣe ohun gbogbo, ó yá ṣiṣẹ́ ẹ lónìí. Ó yá nu agbára jáde. Gbogbo ògo yóò sì jẹ́ tìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Now lift your voice and just begin to appreciate him right now. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run. I want us to thank the Lord for what he has done for you. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe fún ọ. I want you to appreciate him and give thanks to the Lord. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Bẹ́ẹ̀ kó yìn fún ohun tí ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tó bá yé wa débi tó ń bá lọ. Jésù mà ṣeun. Jésù ṣeun. Kábíyèsí, a yìn ọ́. Somebody appreciate him. Thank the Lord for what he has done for you. Fún ohun tó ṣe fún ọ. Fún ohun tó ti pinnu pé òun ó ṣe inú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Thank him for the plan of God. Ẹgbẹ́ kó Ọlọ́run tó dúró ti ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. The Lord that will stand by his word. Olúwa yóò dúró ti ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ ni. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga pé Ọlọ́run yóò dúró ti ọ̀rọ̀ rẹ̀. Ọba tí ò ní dójú tì ọ́. Ẹni kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Mo yìn ọ́. Mo gbé ọ ga. A yìn ọ́. A yìn ọ́. A yìn ọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Bàbá mi àgbà ńlá. Mo yìn ọ́ fún oore gbogbo tó ń ṣe. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Mo yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ sẹ́. Somebody appreciate the Lord. Bẹ́ẹ̀ kó gbé ohùn rẹ sókè ni. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa yìn ọ́ fún iṣẹ́ rẹ gbogbo. Olúwa yìn ọ́. A yìn ọ́ fún iṣẹ́ rẹ gbogbo. Father, we thank you, Lord, in our life. A dúpẹ́ nínú ayé ọmọ ni, nínú ayé ẹbí ni, nínú ayé ọ̀rẹ́ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. A yìn ọ́. A gbé ọ ga sẹ́. Bàbá mi, mo yìn ọ́. Bàbá mi, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù, a gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. A dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò parí inú ayé wa lónìí. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ wọ wájú Ọlọ́run. Ọpẹ́ lè hàn fi ń wọ wájú Ọlọ́run, kò ń ṣàròyé. Kò sí ẹ ò bẹ́ẹ̀. Ọpẹ́ ni, ọpẹ́ lè hàn fi ń lọ síwájú Ọlọ́run. Give thanks to him. Ó sọ fún wa pé ká wá pẹ̀lú òun, ọpẹ́ ni. Kò sóhun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú rẹ. Dúpẹ́. Ọ̀tá fẹ́ kó burú jù bẹ́ẹ̀ yẹn lọ. Ah, tí Ọlọ́run bá ṣí fáìlì ọ̀tá, ohun tí ọ̀tá rò. When God open your eyes to see the plans of enemy concerning your life, kó ohun tí ọ̀tá gbèrò, wàá yíra, wàá yin Ọlọ́run. Ọ̀pọ̀pọ̀ Ọlọ́run kò ṣe nǹkan kan fún mi. Ó kúkú ṣe nǹkan kan fún mi. Kí ló ṣe fún mi náà láti judge? Ọlọ́run pé tó o bá mọ ohun tí mo ṣe fún ọ, ó máa yíra ni, ó máa dúpẹ́ ni. If God open your eyes to see his plan for your life, ohun tí ọ̀tá gbèrò fún ayé wa gbogbo, ohun tí ọ̀tá ń rò lórí ọmọ, tó Ọlọ́run bá ṣí wa lójú láti rí, ó máa fi gbogbo ọkàn rẹ dúpẹ́ ni pé àṣẹ Sátánì ti ní. Kò sígbà tí àyè ọpẹ́ ò sí níwájú Ọlọ́run. Kò sí òní, ṣùgbọ́n òní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé rẹ ni.
Ẹ ò just yẹ ọ̀pọ̀lọpọ̀ ní ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò ní dúnwájú Olúwa. Wàá dúpẹ́, yóò ṣe ọ́ lóore ńlá. Wàá fẹ́ ẹ̀mí ìmoore hàn. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, Jesus. Thank our Lord. Thank our King. Thank our Father. Oh my God. Thank you, Lord Jesus. Àyìn ọba mímọ́. Àyìn olórí wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Àyìn ọba mímọ́. Àyìn olórí wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè kó yìn bàbá yìí. Àyìn ọba mímọ́. Àyìn olórí. Àyìn olùgbàlà. Ọba tó ṣà. Ó yá mi yìn ọ́ o. Àyìn ọba mímọ́. Àyìn olórí wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Ó yá o. Àyìn ọba mímọ́. Àyìn olórí wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Ó yá o. Àyìn ọba mímọ́. Àyìn olórí wa. Àyìn olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú ayé rẹ̀ tọmọtọmọ ní. Abániṣe òdi ọ̀run lá bàbá mi. Asọ̀rọ̀máyè alágbára gíga bàbá ńlá. Ó ṣé o, Olódùmarè ńlá bàbá mi sẹ́. Àyìn ọba mímọ́ o, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣàgbára. Èmi yìn ọ́ bàbá, àyìn ọba mímọ́, àyìn olóore wa, àyìn olùgbàlà, ọba tó ṣàgbára fún wa lórí ọmọ ni. Ìyá Ọlọ́run mi o, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi o, Gbọ́ àdúrà. Olóńgbọ́ o, ò ń gbọ́ sẹ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù Olùràpadà. Ó ń gbọ́ àdúrà bàbá mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù Olùràpadà. Ó ń gbọ́ àdúrà bàbá. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù Olùràpadà. Ó ń gbọ́ àdúrà. Lift up voice and just thank him. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Ní Jésù yìí, kábíyèsí o ṣé o. Kábíyèsí ńlá o ṣé o. Ọlọ́run, mo yàn ọ́. Olúwa o ṣeun. Kábíyèsí ńlá, mo gbé ọ ga. Mo gbé ọ ga lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank him for everything. Ronú jinlẹ̀ kó dúpẹ́. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé tó lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó dá mi láre lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Yes. Ó ṣẹ́gun fún mi. Ohun ayé tó lè ṣe. Olúwa ṣeun fún ó fẹ́ mi. Ó ṣeun fún mi. Lift up voice. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Lift your voice and thank him. Mo fẹ́ kó gbóhùn ẹ sókè lọ́wọ́lọ́wọ́. Appreciate the Lord. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́, dúpẹ́, dúpẹ́, ó tọ́pẹ́, tọ́pẹ́. Ẹ o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi gbàjó. Ó tún ju jó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Bàbá mi máa ọ̀rọ̀ mi tọ́pẹ́ lórí ọmọ, ó tún jọpẹ́ lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Bàbá mi ò, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Oníṣẹ́ ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Mo ní ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Bàbá mi, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ó tún jọpẹ́ lọ. Ah, thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Jésù, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, o ṣeun fún tó fún mi ní àṣálẹ́ yìí o. Wẹ́pọ̀ wàá gbóhùn ẹkún mi, wàá fi àánú wo ọ̀rọ̀ mi. Ohun tó Olúwa bá ṣe, ta ló fẹ́ mú sí? Tọ́lọ́run bá sọ fún ọ pé yóò dára fún ọ, ta ló sọ pé ó tì? Ó sọ fún Ábúráhámù pé ẹni tó bá bless ẹ shall be blessed.
Ẹni tó bá fi ọ rí a ó fi re ni. Ẹni tó bá gbé ọ ṣépè, Olúwa yóò gbé ṣépè, torí pé Ọlọ́run ti dàbùkún lù ú. Gbẹ́pọ̀ ó lágbára lórí gbogbo rẹ̀. Ọba tó lè pa, tó lè jí, ta ni ó mú sí? Somebody lift your voice and appreciate this God. Gbé ohùn rẹ sókè síwájú Ọlọ́run. Gbé fún iṣẹ́ ìyanu tí ó ṣe inú ayé rẹ lónìí. Gbé fún ọwọ́ agbára tí ó fi kàn ọ́. Gbé fún ọwọ́ ìyanu tí ó fi pàdé rẹ. Olúwa máa ṣeun. Olúwa ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Now tell the Lord, "Ah, Lord Jehovah God, forgive me every sin." Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Olúwa, mo mọ̀ pé mo ṣẹ̀. I have sinned against you. Bí èdè sọ pé tá bá sọ pé kò sẹ́ni tí ò ní ẹ̀ṣẹ̀, pé èmi ò mà lẹ́ṣẹ̀, bí èdè pé ó ń ta ara rẹ̀ jẹ ni. Ó ní òtítọ́ kan kò sínú rẹ̀. Ó ní ṣùgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, a repentant heart, a true repentant heart, ẹ o, a true repentant heart. Ó ní olódò láti dárí gbogbo àṣírí náà jì, kò yóò nìkan láti wẹ̀ mọ́ kò nú àṣírí yẹn, to cleanse from that very sin. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Olúwa, mo ṣẹ̀ sí ọ. I have sinned against you. Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I have sinned against your word. Mo mọ̀ bẹ́ẹ̀ ni. I know it. Olúwa, mo mọ̀, èmi gan mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Àìgbọ́ràn, àìtẹríba fún ọ̀rọ̀ rẹ tó, àìṣèfẹ́ rẹ. I have sinned against you. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Ẹ̀mí ìbínú yẹn, ọ̀rọ̀ òdì yẹn, èròkérò yẹn, ah, sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ o, mo ṣẹ̀ sí ọ. Ó yá, wá dáríjì, jẹ́ ráàánú gbà. Mi ì fẹ́ wí lásán. I don't want to be here in vain tonight. Bẹ́ẹ̀ kó fọhùn sí ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́, every sin that is calling for judgment, ẹ̀ṣẹ̀ ìran bàbá, ẹ̀ṣẹ̀ ìran ni èyí tí ń béèrè fún ìdájọ́ lórí mi, ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ọmọ, ẹ̀ṣẹ̀ tí ń béèrè ọmọ aláìgbọràn. Wọ́n pé to the third generation, to the one that did not know God, tí ìran kẹta fún àwọn tí ò mọ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ọmọ mi, Olúwa fẹ̀jẹ̀ ẹ o, Olúwa ẹ Olúwa ro tiẹ̀ jẹrẹ, Olúwa ro tiẹ̀ jẹrẹ, tẹ̀jẹrẹ ní kó rò sẹ́ orúkọ Jésù. As that the blood of Jesus Christ wash away gbogbo agbára tó fẹ́ fìyà jẹ mí, èyí tó fẹ́ gbẹ̀san ẹ̀ṣẹ̀ lára mi. Bíbélì náà sọ pé ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á foríko, á jẹ ń bẹ̀. Gbogbo ìfẹ́ tí Sátánì fẹ́ kí n ti jìyà ẹ̀ṣẹ̀, ní orúkọ Jésù, Olúwa ro tiẹ̀ jẹ mọ́ mi lára. Ibi tí oní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á jẹ ń bẹ̀. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ibi tí Sátánì fẹ́ kí n ti jìyà ẹ̀ṣẹ̀, èyí tí mo mọ̀, èyí tí mi mọ̀, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, fi ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi. Ask the Lord that the blood of Jesus Christ to speak for you. Ibi Sátánì fẹ́ kí n ti jìyà ẹ̀ṣẹ̀, mú kò parasaida, èyí tí mo mọ̀ tàbí eléyìí tí mo mọ̀, ẹ̀ṣẹ̀ ọjọ́ pípẹ́ ni o, ní orúkọ Jésù, Olúwa dáríjì. Ask the Lord to forgive. Jẹ́ ráàánú gbà. Ẹ pé orúkọ Jésù dáadáa mi tẹ́ wà yẹn. Olúwa, nínú àdúrà yìí lónìí tí mo wá sọ́dọ̀ ẹ, tonight that I'm here before you, Olúwa, fi ojú àánú ńlá rẹ wò mí. Look at my life with your mercy. Olúwa, fi ojú àánú rẹ, orúkọ Jésù, màsáìdàbà kú sàkàtàyàbà. Olúwa, fojú àánú wò mí. Ẹ jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Ẹ fi àánú wo ọ̀rọ̀ mi lónìí, kí ìyà kó dópin nínú ayé mi. Lord, look at my life with your mercy. Kí ìyà kó dópin, kí ẹ̀gàn mi kó fi ayé mi lẹ̀ ní orúkọ Jésù. Olúwa, fojú àánú wò mí o. Nínú àdúrà tí mo wá bá ọ, fàánú wo ọ̀rọ̀ mi wò. Ẹ bá ń gbé ọ̀rọ̀ mi yẹ̀wò, bàbá. Wọn lànà kó gbàdúrà kó má bàa wí lásán. Ẹ ṣàánú mi ní, ẹ ṣàánú mi ní, ó yá, ṣàánú mi ní, bàbá. Olúwa, ṣàánú mi ní. Have mercy upon me. Orúkọ Jésù ní. Olúwa, ṣàánú mi. Can you lift your voice and pray? Àní orúkọ Jésù dára bí tó wà. Ẹ ṣàánú fún mi. Have mercy upon me. Ẹ má jẹ́ kí n bẹ́ẹ̀ gàn kú ní orúkọ Jésù. Ẹ má jẹ́ káyé fàyè mi sí yẹ̀yẹ́. Ẹ má ìkojú tì mí o. Ẹ orúkọ Jésù dáadáa. Masika bàbá bàbá. Ask the Lord to have mercy upon your life. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa, jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Bàbá mi o, kò ní wá sóhun ayọ̀ fún mi. Bá óyá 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 o, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, alágbára o. Wá sóhun ayọ̀ fún mi. Ó yá, nínú ọdún yìí, bàbá mi sẹ́, jẹ́ kánú mi kó sí ọ. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bàbá, ọwọ́ rẹ dà? Mo ní kọ́ Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni mo wí. Mo ní kọ́ Ọlọ́run kó ṣàánú iṣẹ́ rẹ mò ń sọ. Ayé rẹ kó ráàánú gbà sẹ́. Jẹ́ kánú mi kó sí ọ o, ẹni tó dá mi. Wá sóhun ayọ̀ fún mi nínú ayé tí mo wá, bàbá mi máa. Jẹ́ kánú mi kó sí ọ. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bàbá, ó yá, béèrè fún àánú ńlá lórí ayé rẹ ni. Ó yá, béèrè fún àánú ńlá nínú ayé ọmọ rẹ ni. Lórúkọ Jésù. Ai, màkàí àlàbà. Lórúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni mò ń wí. Ayé rẹ ò gbúdọ̀ jìyà, ayé rẹ ò gbúdọ̀ mọ̀ṣì. The Lord Jehovah God have mercy upon your life. The Lord Jehovah God have mercy upon your children. Gbogbo làkàkà rẹ nú ayé kò gbúdọ̀ já sófo. Bàbá, jẹ́ kánú mi kó sí ọ o lórí ọmọ mi ni. Wá sóhun ayọ̀ fún mi nínú ọdún yìí, bàbá mi máa sẹ́. Jẹ́ kánú mi kó sí ọ. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó sí ọ o. Alágbára, wá sóhun ayọ̀ fún mi nínú ọdún yìí, bàbá mi máa sẹ́. Jẹ́ kánú mi kó sí ọ. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Mo ní jẹ́ kánú mi kó sí ọ, alágbára o. Wá sóhun ayọ̀ fún mi. Ó bá bàbá, ẹ porúkọ Jésù. Olúwa, nínú àdúrà eléyìí, ẹ jẹ́ n ráàánú gbà. Mo bá mo àníyàn ọkàn mi mo bá wá. Ẹ jẹ́ n ráàánú gbà. Mo kọ́ lé abaku ṣàtó blẹ̀kẹ̀tẹ̀. Porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú ayé àwọn ọmọ mi gbogbo. I need the mercy of you. Ẹ kò porúkọ Jésù. Ẹ fi àánú wo ọ̀rọ̀ ayé mi wò. Máa ń lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Ẹ má jà yá èmi pẹ́nu ìyà. Ẹ porúkọ Jésù. Ẹ ṣàánú fún mi. Ẹ gbà mí lọ́wọ́ Fáráò tí ń lé ayé mi. Deliver me from the Pharaoh of my life. Ẹ gbà mí lọ́wọ́ agbára tí fẹ́ bà tèmi jẹ́ o. Ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ ìgbìmọ̀ òkùnkùn. Ẹ gbà mí lọ́wọ́ ète ọ̀tá láti yí ayé mi mẹ́rẹ̀. Ó yá, porúkọ Jésù. The Lord God of heaven to have mercy. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ask the Lord to have mercy upon you. In the name of Jesus. Porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wa. Makobe ruso totolekelebo. Masiketelebo kapayaba. Masiketelebo kaparusakata. Àní gbàdúrà sẹ́. Àánú ni mo tọ̀ wá o. I'm here for your mercy. Olúwa, ṣàánú fún mi. Kó gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi ká. Ogun alẹ́ ni mọ́dẹ̀yìn. Ní orúkọ Jésù. Ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn. Ọmọ náà lanu kó gbàdúrà. Masiketelebo kaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masototolikere katayaba. Masutotolikerebo. Masototolikerebo. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Masototori parapata.
Ó máa ṣí kẹtẹlẹ bọ̀. Wọ́n tàtàrí pàkàtà bọ̀. Máa ṣọ́tọ́tọ́ líkẹrẹ bọ̀. Ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Wà tẹ́rì àbàkàtà yà bọ̀. Máa sọ́tọ́tọ́ líkàbà. Máa sọ́tọ́tọ́ líkẹrẹ bọ̀. Ó yá, gbàdúrà. Olúwa jẹ́ ráàánú gbà. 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 Àní gbàdúrà. Somebody pray to God. Lánàá kó o pe Jésù dáadáa. Lord, let your mercy locate me. Ẹ jẹ́ ráàánú gbà ní orúkọ Jésù. Mo ní kó o béèrè fún àánú. Ẹ jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ ní orúkọ Jésù. Mo ní kó o béèrè fún àánú. Àánú ní kó o béèrè fún. Ọwọ́ àánú wọnú ayé mi. Ọwọ́ àánú wọnú ayé mi. Let the hand of God's mercy enter into your life. Ọwọ́ àánú wọnú iṣẹ́ mi. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run kó wọnú ayé rẹ wá. Ọwọ́ àánú Ọlọ́run kó wọnú ayé ọmọ rẹ. Àní gbàdúrà ní orúkọ Jésù. Ẹ fi àánú wọ ayé mi lónìí. Have mercy on me. Ṣàánú fún mi, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àní ẹ pé orúkọ Jésù. Àní Ọlọ́run fi àánú gbà mí ní àṣálẹ́ yìí. Ọjọ́ kan lógun ayé ẹni á ṣẹ́. Èèyàn sì ń mọjọ́ tó gun ayé èèyàn náà ṣẹ́. You can't know the day. Apá òjò tí ń rọ̀ ní sí, mo ṣe wòjò bó ṣe ń ṣú dẹ́dẹ́dẹ́dẹ́. Ogun ayé mi á ṣẹ́. Atẹ́gùn tí ń fẹ́ yìí. No, wẹ́rẹ́ báyìí náà ni. Wàá kàn wọnú àdúrà báyìí pẹ̀lú ìgbàgbọ́ ẹ. Ọlọ́run á sì rí ọkàn ẹ. And God will see that your very heart. Á sì dẹ́ ẹ lóhùn. Ṣílò ní Àná máa ń lọ gbogbo ìgbà. Ṣùgbọ́n ọjọ́ kan báyìí náà ni. Ẹ ò tó ń olóyè tó ge Olódùmarè. Ó wá pe ọkàn ẹ̀ pé àníṣe ẹ wá dàbẹ́ tó ti yó. Ẹ tún mọtí débí yìí. Bàmí mọtí. Ìbànújẹ́ ọkàn mi mò ń sọ fún Ọlọ́run. Pé àní ìwòyí ọdún tó ń bọ̀ pé ayọ̀ á ti kún. Ó ti sọ pé Ọlọ́run tó bá lè ṣe lè fún mi, èmi á fi fún ẹ padà. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Àánú ni kò fi wo ọ̀rọ̀ mi sẹ́. Olúwa fi àánú wo ọ̀rọ̀ mi lónìí. Kó gbà mí lọ́wọ́ ogun alénimọ́dẹ̀yìn, ogun aṣiṣẹ́nu ayé ọmọ, ogun apariṣẹ́nu ayé bàbá, ogun apariṣẹ́nu ayé ìyá, èyí tó fẹ́ bọ́ sórí ọmọ ní orúkọ Jésù. Ogun tó fẹ́ di ogun ìran, ẹ pe orúkọ Jésù dáadáa. Ìjà tó fẹ́ di ìjà fámìlì nínú fámìlì wọn, nǹkan báyìí ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ o. Máa kàlí abakú sàkátàlíà. Ogun ìran o, èpè ìdílé, Olúwa gbà mí. Jésù Kristi. Gbà mí là o, o gbà mí là, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, wò mí sàn o, wò mí sàn, wò mí là o, gbà mí là, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ọwọ́ rẹ dà. Wò mí sàn o, wò mí sàn, bàbá mi o, gbà mí là o, gbà mí là, óyá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá bàbá, wò mí sàn o, wáyé mi sàn ni, gbà mí là o, gbà mí là, bàbá mi ò, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, óyá lift up nítorí àṣeyọrí mo ṣe abániṣe, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Bàbá o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Alágbára o, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Bàbá mi, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Bàbá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ẹ porúkọ Jésù. Olúwa, mo wá ní àṣálẹ́ yìí fún ìtúsílẹ̀ níṣẹ́. Lord, I'm here for my healing. Olúwa, mo wá fún àṣálẹ́ yìí fún ìràpadà ayé mi ni. For you to redeem my life. Olúwa, mo wá sí ní àṣálẹ́ yìí fún ìgbédìde mi ni.
I'm here that you got to lift me up. Olúwa, mo wá ní àṣálẹ́ yìí kí ogun ayé padà lẹ́yìn mi tọmọtọmọ. That the battle of life to turn back from me. Olúwa, mo wá ní àṣálẹ́ yìí. I'm here tonight láti gbẹ̀tọ́ ayé mi padà. To possess my possession. Láti gbẹ̀tọ́ mi padà. To possess my possession. Olúwa, mo wá ní àṣálẹ́ yìí. I'm here tonight. Kó gbé ayé mi dìde, kó gbé iṣẹ́ mi dìde. That you, God of heaven, to lift me up. Àmọ́ pé orúkọ Jésù níbi tó wà. Call that Jesus wherever you are. Mẹ́kọ̀ọ́ lánàá kó gbàdúrà ní. Olúwa, mo wá ní àṣálẹ́ yìí. I'm here tonight. Mi kò bẹ̀rù sáyidé kìtàlíà. Sí iwájú ìwọ Ọlọ́run fún ìtúsílẹ̀. Kó gbógun ayé mi wí. Kó gbógun ayé mi wí. Rebuke every battle of my life. Kó gbógun ayé àwọn ọmọ mi wí. Ní orúkọ Jésù. Kó bá mi yí ètè òkùnkùn dànù lórí mi. Ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó fẹ́ fàyè tiẹ̀ rúgbọ́. Ní orúkọ Jésù. Màkáyà bàkàpà. Ènìyàn jẹ̀bi, èèyàn jẹ̀jẹ̀ ń bèrè fún ìṣubú ayé rẹ ní. Ẹ pọ orúkọ Jésù mi tẹ wá. Olúwa, mo wá ní àṣálẹ́ yìí. Kó ra ayé mi padà. Kó mú ayé mi kúrò ní ìyà. Ní orúkọ Jésù. Kó mú ayé mi kúrò ní ìyà. Ní orúkọ Jésù. Kó mú ayé mi kúrò ní ìyà. Ní orúkọ Jésù. Kó mú ayé mi kúrò ní ìyà. Ní orúkọ Jésù. Deliver gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo níta máa ń fi sínú eérú gbóná nínú ayé rẹ kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo níta máa ń fi eérú gbóná tó fi ń gbé eérú gbígbóná, the ashes, the hot one. Gbogbo níta ń fi eérú gbóná tó fi ń pèlò rẹ̀ lórí ayé rẹ lónìí. Gbogbo agbára tó fi ayé ẹ sínú ìnira, adìẹ ni ó máa mọ̀ kó lọ yé síbẹ̀. Àmọ̀tí àmọ̀tí náà jẹ́. Lórúkọ Jésù, gbogbo tó fi pèlú ayé ẹ lónìí, bàkálíà tó lòdì sí ìṣerere fún ọ. With everything that enemy have conjured together, with everything that enemy have put together against your life, ní orúkọ Jésù, ọ̀run kò sọ di asán. Àmín. Mi gbọ́ dáadáa. Gbogbo ohun tí ọ̀tá ti ṣe lórí ayé rẹ lónìí, ẹ pọ orúkọ Jésù, ẹ má sọ di asán, ẹ má sọ di asán. Mẹ́kọ̀ọ́ pọ orúkọ Jésù mi tó wà. Ohunkóhun tí ayé pè ló ń torí mi, ní orúkọ Jésù, ohun tí ayé pè ló ń torí ayé àwọn ọmọ mi gbogbo, ní orúkọ Jésù, ohun tí ayé pè ló nítorí ayé rẹ, ohun tó mú lára rẹ ni, ohun tó mú lára ọmọ rẹ ni, ohun tó fa lára rẹ lọ ni, ní orúkọ Jésù, ohun tó jí gbé ni. Ẹ gbàdúrà. Olùtàfíàyè fi pèlò ibi, tí ayé fi pèlò ibi lórí mi lónìí, lórí ayé mi lónìí, ẹ pọ orúkọ Jésù. Olúwa sọ di asán. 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 Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Àní gbàdúrà. Olúwa yí dànù. Olúwa yí dànù. Ohun tí ayé fi pèlò ibi lórí mi lónìí, ohun tí ọ̀tá lò, whatever the enemy have used láti rob me of my blessing, láti jayé mi lólè, ní orúkọ Jésù, ohun tí ọ̀tá ń lò lórí ayé àwọn ọmọ mi gbogbo, ní orúkọ Jésù, láti mú ayé mi balẹ̀. Ó yẹ ọmọ náà lánàá kó gbàdúrà. Olúwa bà iṣẹ́ náà jẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Ó ní ta ni ó wọlé alágbára lọ bí kò ṣe kọ́ gbàgbára lọ́wọ́ alágbára yẹn? Gbogbo agbára ọ̀tá lórí mi lónìí, gbogbo ipá òkùnkùn lórí ayé mi, ibi tí ọ̀tá ti lọ nítorí tèmi, ohun tí ọ̀tá ti ṣe nítorí ayé mi, Olúwa sọ di asán. Bíbélì gẹ́gẹ́ ni oníkó má Bíbélì ò sẹ́ kó fojú di ogun. O kọ̀kọ̀ ní ìgbàgbọ́ pé kò lè borí rẹ ni, kò ní kó jẹ́jà. Irọ́ ni kíní òkì kò sóògùn ọ̀kan bí ọ̀kan yọ̀yọ̀ ó wà o. Hallelujah. O lè má gbàgbọ́ ńbẹ̀ tó bá lágbára Ọlọ́run lásòkè, ṣùgbọ́n tó kọ naturally orí mi le pé Ọlọ́run ló mórí rẹ le. Bẹ́ẹ̀ orí mi le gan yẹyẹyẹyẹyẹ Orí rẹ le gan. Orí mi le. O ti gbórí rẹ sí, o ti gbórí rẹ sọ̀rọ̀ Jésù kó jẹ́ kó bẹ́ẹ̀ le dáadáa. Orí mi le. Wọ́n ṣe kankan fórí mi o. Wọ́n ṣe kankan fún àìmọye orí tó ti wó mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni orí tó le, orí tó fi ẹ tó gbé orí rẹ̀ sí abẹ́ orí Jésù ni. Ẹ pé orí kan lé ń bí, níbo ló le sí? Orí rẹ̀ ò ní burú. Ẹni tó sọ pé orí òun le tí ò gbàdúrà mò ń sọ. Ẹni tó lórí òun le tí ò sátọ lọ́hun lọ. Ẹni tó yẹ pé nǹkan kan wà, wọ́n ṣe bí mi, wọ́n ní ọmọ kan ní mí. Ọmọ wo ni ọ́? Hallelujah. Ọmọ wo ni ọ́? Ọmọ wo ni ọ́ tó o sínú Jésù? Wo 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 pòpò ní ń jẹ́ bẹ́ẹ̀. Àní porúkọ Jésù sẹ́, gbogbo ohun tí ayé ṣe ń torí tèmi sẹ́, gbogbo alágbá tí ń sáré ká nítorí mi, gbogbo alágbá tí ń sáré ká nítorí ayé àwọn ọmọ mi, gbogbo agbá tó wo ògo tí ògo ayé mi bà lẹ́rù, ah, gbogbo agbá tó wo ìrìn àjò mi tí ẹ̀rù bà á, ah, wọ́n náà ó dẹ̀ rìnrìn àjò wá, kò ní pẹ́, kò ní pẹ́ wá ṣe rere o, kò ní pẹ́ wá kọ́lé náà o, ẹ o kò ní pẹ́, ẹ o náà kò ní pẹ́ tó bẹ wò pé òun ṣa dọ́là ńlẹ̀ ni, ẹ wọ́n ń ṣa dọ́là ńbẹ̀ ni. Ẹ kò mọ̀ pé o ti save kó tó yọ kó ìgbà tó wọn náà dé kó tó ń ṣe ẹ fún wọn ní kíní kan bí tẹ́lẹ̀ pé ẹran ń wọ̀n, ìwọ kẹran jọ. Hallelujah. Tẹ́lẹ̀ pé ẹ̀bà mélòó, ẹran ń wọ̀n ní jẹ́ bẹ́ẹ̀. Ẹgbẹ́ ìwọ aráàlú èbó ni kò ṣe ní jẹ́ oṣù mọ̀ pé ó ń padà bọ̀ wá fàṣẹ ẹ̀. Ayi mọ̀káàlì, wọ́n sì gbójú sókè sí ọpẹ́ àní ẹ báyìí pé iṣẹ́ ẹ̀ náà ló lè ń ṣe, ó ṣe òun yí mọ́ ni. Ẹ porúkọ Jésù, alágbára tí ń lé ayé mi kiri kòtàlì power ṣáìdà dada yababo kapaya. The strong man that is after your life, the strong man that is after your children, alágbára tí ń lé mi, alágbára tí ń lé ayé mi kiri, alágbára tí ò fẹ́ kí n rọ́mọ bí láyé, ẹ porúkọ Jésù. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe lórí mi tí ò fẹ́ kí n ju bí mo ṣe wọ ayé lọ, gbàgbà tí ń gba ògo mọ́lẹ̀, gbàgbà tí ń fa ògo ya, ní orúkọ Jésù, Olúwa bágbá náà jẹ́. Gbogbo ohun tí ayé ti ṣe lórí mi, agbára òkùnkùn, sọdá sàn, sọdá sàn, sọdá sàn, sọdá sàn, sọdá sàn, ó yá, sọdá sàn, ó yá, sọdá sàn, ó yá. Ogun ìran tí ń jà mí, sọdá sàn. Ogun ilé tí ń jà mí, sọdá sàn. The battle in the family, the battle in the family, ẹ pọ orúkọ Jésù. Ogun ìran tí ń jà ayé mi, ogun ìran tí ń jà sí àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Ogun ẹ̀jẹ̀ tí ń jà mí, ní orúkọ Jésù. Ọ̀rọ̀ èpè tí ń tẹ̀lé mi kiri, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀, gbogbo àkọsílẹ̀ òkùnkùn, ó yá, ó yá, ó yá. Every handwriting, àkọsílẹ̀ ibi nítorí tèmi, ní orúkọ Jésù, Olúwa sọdásán. Every handwriting that contrary to your life, gbogbo àkọsílẹ̀ ní orúkọ Jésù ètí ń dá ayé mi padà, ọmọ náà lànà kó gbàdúrà. Olúwa sọdásán, Olúwa sọdásán, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masaida gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà tí mo fẹ́ kó gbà rèé. Olúwa, lọ kọjá lọ́bi tá a dé ayé rẹ ayé mi mọ́, bá mi gbé jáde. Ẹnìkan, àdúrà ẹni ẹ. That's a prayer of somebody. Ohun tí ayé ti dé mọ́ nínú ayé ẹ, ọ̀run kó lọ ṣí sílẹ̀. Olúwa o, mo rán ọ níṣẹ́. Tó o bá mo rí yẹn, kò gbàdúrà ni. Tí n bá ń kọrin, mo fẹ́ kẹ́ gbàdúrà ni. Ẹni tó bá mọ̀, ó lè kọ́. If you don't know the song, pray. You pray. Ẹ má dàkẹ́, ẹ má wo TV. Ẹ jẹ́ kí n kó o sọ́dà dùà ni. You turn it to prayer in your own time. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé péré ayé mi jáde. Óyá, óyá. Olúwa o, mo rán ọ níṣẹ́. Bàbá, Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé bàbá, bàráyé kọ̀, péré ayé mi jáde. Óyá, óyá o. Ayé rẹ kò dìde sẹ́ o. O gbúdọ̀ jìyà lórí ọmọ gbé. Làlá rẹ ò gbúdọ̀ já sọ́pọ̀. Bàbá, Olúwa o, Èdè yẹn ní sẹ́ẹ̀. Gbogbo agbára fọwọ́dògbò ògo ayé ẹni. Gbogbo agbára tó fọwọ́dògbò ògo ayé rẹ o. Ai màkàrí pàrí sàyà. Olúwa o, mo rán ọ níṣẹ́ bàbá o, Olúwa o, mo bá ọ sọ̀rọ̀, ó yá, báráyé fẹ́ báráyé kọ̀, fẹ́rẹ̀ ayé mi jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́ bá mi o, Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Báráyé fẹ́ báráyé kọ̀, fẹ́rẹ̀ ayé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, fẹ́rẹ̀ ayé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, fẹ́rẹ̀ ayé mi jáde. Mo fẹ́ kó gbàdúrà. Mo fẹ́ ìwọ tó bá ní irun lórí, tó ní irun lórí, mo fẹ́ kó di irun orí rẹ mọ́. Má gbàgbé pé wig yẹn kì í ṣe irun tiẹ̀ o, bọ́ra bọ́lẹ̀ pàápàá. Ẹ ó dáná. It's good. There's nothing bad. You put on wig, you make it beautiful. Ó jẹ́ kójú rẹ̀ gún régé. Ohun ẹwà náà ni kò bá dì. Ṣùgbọ́n ìyẹn kan mo fẹ́ kó gbámú. Irun tó bá wà lára ẹ̀, irun ara ẹ̀ tó ń wù lára tiẹ̀, mo fẹ́ kó mú o. Má gbé wig o. There's nothing bad in wig. It's okay. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nínú inú ẹ̀mí òkùnkùn náà ti gbé jáde. Ṣó jẹ́ pé olúgudù wájú ọkọ rẹ̀ àbí? Hallelujah. Ìláyé ìgbà kan ní Bob Marley, wọ́n ní inú ẹgbẹ́ ni wọ́n. Ní àwọn ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n, ẹlẹ́mìí òkùnkùn ń bọ̀. Hallelujah. Inú òkùnkùn wà. Àwọn ẹgbẹ́ òkùnkùn, àwọn Bob Marley. Bob Marley fúnra rẹ̀ lè wà nù nǹkan, bọ̀ kò ń ṣe Bob Marley orí tirẹ̀. Hallelujah. Ẹ má jẹ́ ń tọ́já. Praise the Lord. Ohun ẹwà ní, it's okay. There is nothing bad in that. Kò sí nǹkan tó bad in bẹ́ẹ̀. Tó bá jẹ́ fún ògo Ọlọ́run àti fún ògo àti fún ẹwà ọkọ rẹ ní, it's okay. Praise the Lord. Ó bò àṣírí lọ́pọ̀lọpọ̀. Ó bò Ọlọ́run, ó bò àṣírí. Báńkẹ́ àti wig, ó bò àṣírí lọ́pọ̀lọpọ̀. Ó save owó, ẹ ti package ẹ̀ pàápàá. Gbogbo tó dóṣù kó dóṣù 2 nù. Ìyẹn kọ́ mo fẹ́ kó dì mú. Irun ara ẹ wà jẹ́ látọwọ́ ẹ. Ẹ porúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọba tó pọ̀ nípa àti agbára. Gbogbo ohun tí ayé lò lára mi o. Líparú sàtálì kàpáwùrì sàtálì. Bẹ́ẹ̀ kẹ́nìkan gbàdúrà. Àtẹ̀kan mo ti ń wo kiri yẹn, mo ṣáà ń tì dànù. Èwo lọ̀rọ̀ ọ̀run? Èwo lọ̀rọ̀ ọ̀run? Ó ń padà wá. Ó ń padà wá. I want you to lift your voice to God. Kaperu sondo branda sikelebo. Makindelebo kuparu stata. Ohun tí ayé lò ní ara mi. Ara mo sọ fún pé arábìnrin kan níwájú mi nǹkan mú nǹkan lọ lára wọn. Ẹ porúkọ Jésù. Olúwa dá padà. Iṣẹ́ yẹn kó bàjẹ́. Gbogbo ohun tí ayé mú lára mi o. Mo fẹ́ kó dirun ara ẹ mú. Kàtàlí àbá kó ṣàtúnlẹ̀ kàtà. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Kò gbúdọ̀ jẹ́ fún wọn mọ́. Ní orúkọ Jésù, gbàdúrà fọmọ yẹn. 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 Ìkà bàbàbàbà rakatakatakata. Ai makari paoli saida. Ó yá, gbàdúrà fọmọ yẹn ní orúkọ Jésù. Ohun tó mú lára ọmọ mi ní kabako saida ní kapato tẹ̀lé ẹ̀ mò ń gbọ́ wọn kú ọ̀nkú ọ̀nkú. Ai makari káyà ẹ̀ńtà fiṣẹ́ rán ní orúkọ Jésù, ẹ̀ńtà fiṣẹ́ rán, ohun tó mú lára ọmọ mi, Olúwa dá padà, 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 dá padà. Ohun tó mú lára mi ní orúkọ Jésù, dá padà, dá padà, ó yá, dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì ti sùn rí, pàtó máa rí gbọ́ wọ́n ti fa nǹkan lọ lórí ara ẹ̀. Ayé ń fa nǹkan lọ lára èèyàn. Nǹkan tó wà yé mi pé bí Sátánì ṣe ń sọ pé nǹkan báyìí nìkan lọ mú wá tó máa ṣiṣẹ́ yẹn, àwọn náà kò yẹn ni kò tí ì yé mi, ìyẹn ni kò tí ì yé mi dáadáa pé bó ṣe máa ìgbọràn. I think maybe the obedience of it is the key. I don't know, kò tí ì yé mi.
Torí mi mọ nǹkan tí ẹ̀dọ̀ fẹ́ ṣe, mi mọ tí ara ẹlòmíì fẹ́ ṣe. Ẹlòmíì á ṣáà lọ mú nǹkan kan wá. Ó lọ bóyá àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. I don't know. I don't know. I've heard many stories. I've seen many things in life. Like pé Sátani wọ́n mú nǹkan lọ lára ẹ̀ ni. Hallelujah. Even though it's not strange to you. Praise the Lord. Sátani ṣáà ń lo nǹkan kan. Sátani ṣáà ń lo nǹkan kan. Say, "Give me this." Tó bá lè mú nǹkan báyìí á fún mi. Nǹkan báyìí á jẹ́ tiẹ̀. Ìgbọ́ràn fún láti tẹríba fún Sátani. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ọba tó pọ̀ ní pàtàgbàrà. Ohun tí ayé mo fẹ́ kó dirun ẹ mú. Ohun tí ayé mú lára ọmọ mi. Mo ń gbọ́ uncle. I'm hearing that uncle. Uncle. Ẹn tá a fi ṣẹ́rán ètò mú nǹkan lára mi. Ní orúkọ Jésù. Ẹn tó gba ògo lọ mọ́ mi lára. Fẹ́ kó dirun ẹ mú bó ṣe ń gbàdúrà yẹn. Bọ́ wig ẹ lẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, sọ gbogbo ìmọ̀ náà di asán. Father, destroy every works of the enemy. Ai makai kali saida wáyé kali pori tẹ́rì àbá. Mo gbọ́ ohùn kan. Mo gbọ́ Sunday, ìyá Sunday. Wáyé kali pori stractalia. Ba ura kali pori stractalia. Masida bakobra kusada. Masuda bakosoto likaparabata. Masodo boko parusoto. Liketele bukaba. Ta lórúkọ rẹ̀ gbẹ̀rẹ̀ pẹ̀lú ọrẹ? Masida bakota kaba. Ó ní nǹkan tó ṣáájú ọrẹ yẹn. Ẹ parí ẹ̀ fún ara rẹ̀. Mẹ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ strictalia. Gbogbo ntí ayé mú lára mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa, sọ di asán. Mo Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Mo mọ arábìnrin yìí dáadáa. Olúwa, sọ di asán. Mo gbóhùn kan. Orúkọ orun ẹni ẹ wà ní àdúrà yìí. Ẹ wà lè jẹ́ lòmíì. Wà lè jẹ́ lòmíì. Mo kọ́ra gbóhùn yẹn. Ó lè wà, ẹ lè wà, mo dà kí mo rí inú àdúrà. Ṣùgbọ́n mo gbóhùn yẹn nínú etí mi. Lórúkọ Jésù, gbogbo ipa Sátánì, Olúwa, sọ di asán. Ẹ ń bá dárúkọ wá dà kí mo rí yín ni. So ṣùgbọ́n mo gbọ́ létí mi, mo gbọ́ lórúkọ Jésù. Ṣùgbọ́n dàrí bí mo ti rí ẹni yẹn, ṣùgbọ́n mo gbọ́ ohùn yẹn létí mi. I hear that voice, that name. Ní orúkọ Jésù, màá kọ̀ fún yín, mi ní sọ. Orúkọ yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú B, B, B. Gbogbo torúkọ yẹn bá bẹ̀rẹ̀ pẹ̀lú B, gbàdúrà dáadáa. Ò bá jẹ́ Bùkọ́lá, ò bá jẹ́ kí ni bí tún lè jẹ́ Bọ́láńlé, ògùdé ò bá bọ́ sí. Lórúkọ Jésù, Olúwa, sọ di asán. Màkàlíbàkú sàkáyàbà. Gbogbo ìmọ̀ òkùnkùn, Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Àní ẹ gbàdúrà ní orúkọ Jésù. Destroy every satanic work in my life. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa, sọ di asán. Iṣẹ́ agbára bẹ̀rẹ̀ nú ayé mi lónìí. Mọ́lá lánàá kó gbàdúrà. Iṣẹ́ agbára bẹ̀rẹ̀ nú ayé mi lónìí. Iṣẹ́ tí ń já gbogbo ìdè. Let the works of God, let the works of God ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ nú ayé mi. Lánàá kó gbàdúrà. Iṣẹ́ ìtúsílẹ̀ bẹ̀rẹ̀ nú ọ̀nà mi. Àwọn náà lánàá kó gbàdúrà ní orúkọ Jésù. Bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Destroy every satanic work. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo níbi tí èèyàn ti jáde, ogun jogun lọ, ìjà jùjà lọ. Ogun ó ju ogun lọ, ìjà ó ju ìjà lọ. Ogun yàtọ̀, ó yàtọ̀ nínú ìdílé ju ara wọn lọ. Ṣùgbọ́n gbogbo àtogun kékeré àtogun ńlá is just aiming for those three things tí Sátánì máa ń ṣe. Ogun jogun lọ o, ìjà jùjà lọ láyé o. Ẹlòmíì wàá gbógun ẹ̀ ọ́ pé, ah, eléyìí mà lé o. Àti eléyìí tó tọ́ fọwọ́ kékeré mú àti ọwọ́ ńlá tí ń gbé ìjà bọ̀ is the same thing, is aiming for the same thing. Bó bá ṣe wá mú ogun rẹ ní àtogun ńlá àtogun tí ayé àti ogun ńlá àtogun àti kékeré tí ayé gbé tì ọ́. Kékeré ni, ó kọ̀ra kékeré báyìí ni. It's just a little headache. Àìmọye a little headache, ó kàn sọ pé orí ń ṣe báyìí fún ni, ó lọ́nu ẹsẹ̀ yárò. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ porúkọ Jésù. Àti ogun ńlá tí ń tẹ̀lé ayé mi kiri, àtogun kékeré tí ayé fẹ́ fi jà mí lógun, Olúwa, bàmọ́ rẹ̀ jẹ́. Ẹ porúkọ Jésù.
Àlejò má jò wọlé sí mi lára. Àlejò ẹni bí má jò wọlé. Ọfà ọ̀tá má jò ràn mí. Ọfà àṣetì ẹlòmíì, ọfà àṣetì ni, kì í ṣe ọfà kẹlòmíì kú láyé ta. Ọfà kó má rí nǹkan kan mú láyé. Not every arrow is the arrow of death. There is arrow of failure. There is arrow of disappointment. There is arrow of a backwardness. Ah, there's arrow. Mo gbàdúrà fún ọ. Mo ti rí ẹni tán gbà nǹkan lára rẹ, ohun tó mú kólúwa kó dá padà. Àmín. Mo gbàdúrà fún ọ lẹ́nìí ní orúkọ Jésù. Mo sì béèrè fún kí ìyanu yẹn kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ohun tán mú lára ẹ lónìí, Olúwa dá padà. Àmín. Ṣàbàrà lórúkọ Jésù. Ohun tán mú lára rẹ ní orúkọ Jésù, Olúwa dá padà. Àmín. Tó bá jẹ́ ẹ̀jẹ̀ ara ẹ náà mú, kò bá jẹ́ ẹ̀jẹ̀ ohun tó ṣàn jáde lára ẹ tí ayé mú lọ́mọ lára o, màkàlì pàórí ṣáìdà, ọ̀run kò sọ di asán lónìí. Àmín. Lọ́wọ́ ìka èèyàn tó yọrí ayé ẹ wà, lọ́wọ́ ìka èèyàn tí ògo rẹ wà, ẹnikẹ́ni tó mú nǹkan jáde lára ẹ, ẹnikẹ́ni tó gba nǹkan lọ, ẹnikẹ́ni tá fi iṣẹ́ rán tí ọ̀tá fi iṣẹ́ rán pé ẹ lọ mú kinní wa tó sì rí mú mọ́ ọ lára, ní orúkọ Jésù, màkàlì àbàkó ṣáìdà líka pure straktalia, gbogbo iṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù, every works of enemy, Olúwa sọdasán. Àmín. Ní orúkọ Jésù, Olúwa sọdòfo. Àmín. Gbogbo iṣẹ́ ọ̀tá, every works of enemy ní àgọ́ ara rẹ, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ ẹni bí ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ ọ̀tá ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ ẹni mọ́ òkùnkùn, ah, lónìí sọdasán. Àmín. Ṣàmì dáadáa. Olúwa sọdasán. Àmín. Ṣàmì dáadáa. Ní orúkọ ohun tí ayé gbà lọ, ohun tí ayé rí mú ní orúkọ Jésù mọ́ ọ lára, ọ̀run kó lọ gbà wá. Àmín. Kò gbúdọ̀ jẹ́ fún ọmọ. Àmín. Kò gbúdọ̀ jẹ́ fún ọmọ. Àmín. Kò gbúdọ̀ jẹ́ fún ọmọ. Àmín. Ohun tí ọ̀tá ti fẹ́ pin láti rìn ní òmọ́ lára pé ẹ jẹ́ kí kíní tí fẹ́ máa ṣá, ẹ jẹ́ ká tún lọ rìn ní ẹ̀, ẹ jẹ́ ká tí ogun yẹn gbé. Gbogbo alágbára tó fẹ́ tí ogun gbé lórí ayé ẹ pé kíní tí ń ṣá lọ, ẹ jẹ́ ká tún lọ tún gbé ní orúkọ Jésù. Ọ̀run kó sọ di asán. Àmín. Ọ̀run kó bàjẹ́. Àmín. Arábìnrin yìí, ní orúkọ Jésù, mo dó níwájú Olúwa lónìí. Àní gbogbo iṣẹ́ òkùnkùn ètò di ayé ẹ̀ mọ́lẹ̀, that every hand of enemy that hold your life, every hand of darkness ètò di ayé ẹ̀ mọ́lẹ̀, mo ń gbàdúrà fún ọ ni. Mo lè má dárúkọ ẹ̀, ṣùgbọ́n ọkàn mi ń gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Mo sọnù àṣẹ Ọlọ́run lónìí. Mo rí kárí pure strictalia mikoli kandali katalia tó gbogbo iṣẹ́ òkùnkùn dasán. Àmín. Gbogbo iṣẹ́ ọ̀tá bàjẹ́. Àmín. Gbogbo ohun tí ayé mú mọ́ ọ lára ní orúkọ Jésù, ọ̀run dá padà. Àmín. Dá padà. Àmín. Dá padà. Àmín. Gbogbo ohun tí ọ̀tá fi jó ògùn mọ́ ọ lára ní orúkọ Jésù, ògo ayé àti ayé fi jó ògùn ní orúkọ Jésù, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Olúwa dá padà. Olúwa dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Arákùnrin kan, wọ́n ránṣẹ́ pé ṣáà lọ fọwọ́ kàn wá. Ìyẹn ní Olúwa sọ fún pé wọ́n ẹnìkan ń bọ̀ lọ́la lọ́dọ̀ ẹ̀, tó o bá ti gbà nǹkan bọ̀ ọ̀nù ẹgbẹ́ ẹ ẹ ní sùúrù. Kí ló ń ṣe? Ẹ má ní ọwọ́ rẹ̀ nà bí kí ló ń jẹ? Àníṣe musápò ẹni tán fi ṣẹ́rìn nǹkan bá dáhùn lára ẹ̀ ló ń pariwo eyeye eyeye ẹ nǹkan bọ̀ ọ̀nù. Bẹ́ẹ̀ ni, ní orúkọ Jésù, gbogbo ẹni tí ọ̀tá fi ṣẹ́ràn nítorí tiẹ̀. Arákùnrin kan tí mo mọ̀ ní pé wọ́n ní mo mọ̀ dáadáa, wọ́n yẹ nǹkan lẹ̀ fún ni, ó gbà lọ o. Wọ́n yẹ nǹkan lẹ̀ fún ni, wọ́n dùn tì. Mo kàlí àbàkọ́ yẹ pé mo mọ̀ ní pé ìtàn kan, wọ́n yẹ nǹkan lẹ̀ fún ni, ibẹ̀ ló bá lọ. Gbogbo iṣẹ́ tí ọ̀tá rán sí ọ ní orúkọ Jésù, Olúwa sọdá sán. Àmín. Mo gbàdúrà fún gbogbo ẹni tẹ́ wà ní àdúrà yìí. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe lórí ọmọ rẹ ni, ẹni tó wo àwòrán rẹ tó pebi síbẹ̀, ẹnikẹ́ni tó wo àwòrán ẹ pé àníṣe ò ní jẹ́ èèyàn, ẹnikẹ́ni tó wo àwòrán rẹ àníṣe ìkàbàkú ṣàtólì àgàdà bòrópà tó tẹ̀lé gàdà, ẹni tó wo àwòrán ẹ ní orúkọ Jésù, èyí tó ṣe nǹkan burúkú torí tiẹ̀, gbogbo iṣẹ́ òkùnkùn sọ́dà sán. Àmín.
Gbogbo iṣẹ́ májẹ̀mú, every works of covenant, gbogbo iṣẹ́ májẹ̀mú ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ májẹ̀mú ètò ń jà ọ́, gbogbo májẹ̀mú. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, gbogbo májẹ̀mú tí ń jà mí, ẹ̀ńtẹ́jọ dá májẹ̀mú tó lóò dà wọn ẹ̀ tó ń ṣayé rẹ ríboríbo, ẹ ogun májẹ̀mú, ogun májẹ̀mú tí ń jà mí. Ẹnìkan gbàdúrà, every battle of covenant. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, ogun májẹ̀mú tí ń jà mí, ogun májẹ̀mú tí ń jà mí, ètò ń lò fún ọ, ogun ẹ̀jẹ̀ ètí ń jà mí, ogun ẹ̀jẹ̀, ogun vow, ogun vow, ẹni tó lò láti gbà tó gbógun tì ọ́ pò dà wọn, ẹnikẹ́ni tó lò dà wọn tó ń fìyà jẹ ọ́, ẹnikẹ́ni tó lò dà wọn tó ń pọ́n ọ lójú, ẹnikẹ́ni kó tó dà wọn ní orúkọ ètò fi ayé ayé lọ́wọ́, ní orúkọ ẹni yìí gàgà mẹ́ka pọ́ọ̀rọ̀ sí kò ti kú báyìí. Ai mọ̀kálì pàwọ́rì ṣáìdà wọ́n ní káwọ́rì pàwọ́rì sítálíà, ẹnikẹ́ni kò dà wọn ètò gbé ayé ẹ lé ayé lọ́wọ́, pé kán bẹ́ẹ̀ sọ ọ, pé kán tẹ̀lé ọ kiri, ogun májẹ̀mú tí ń jà ọ́, Olúwa sọ́dà sán lónìí, àmín. Olúwa sọ́dà sán lónìí, àmín. Ogun májẹ̀mú tí ń jà ọ́, Olúwa sọ́dà sán lónìí, àmín. Ẹnikẹ́ni tó ló gbà yẹun, mo ti ń gbàdúrà fún ọ báyìí. Mo ka Paul structure mi kò tẹ́ pẹ̀kítàlíà, ẹni tó bá ń lé tó ló gbà yẹun, mo ń bọ̀ wí, ẹni tí ìwọ ò bá ń lé tó ló wá gbà yé tòun, mo ń bọ̀ wí ni, ẹni tí ìwọ ò bá ń lé èyí tó ló wá gbà yé tòun ní ò bá ń lé o, ṣùgbọ́n ló gbà yé òun, ní orúkọ Jésù, ogun yẹn kó padà, àmín. Kó padà, àmín. Kó padà, àmín. Ta ló wá láti Ìjerò? Ta ló? Mo mọ̀ pé ìlú kan jẹ́ Ìjerò. Ìjerò, ta ló wá láti Ìjerò? Ní orúkọ Jésù, wọ́n kárí power style ní kàtìlì bàkà sáyidà kàtàlíà, Olúwa bá ṣe ìjẹ́, àmín. Sàmì dáadáa, iṣẹ́ ìkó dasán, àmín. Iṣẹ́ ìkó dasán, àmín. Iṣẹ́ ìkó dasán, àmín. Iṣẹ́ ìkó dasán, àmín. Thank you, my father. Mo rí pé conductor, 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 ẹ mọ conductor, ó lè máa yí ẹlòmíì dáadáa. Mo yẹn ń sọ̀rọ̀ yìí, ẹni tó ń pèrò sọ́kọ̀ ni. Èkó, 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 hallelujah. Conductor, mo kọ̀ sọ yẹn kó lè fi yí ọ ni. Conductor, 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 ta ló ti pèrò sọ́kọ̀ rí? Ta ló pèrò sọ́kọ̀? Conductor, conductor, ní orúkọ Jésù, ogun yìí kó padà, àmín. Ogun tí ń na ayé ẹni mọ́lẹ̀, ní orúkọ Jésù, this battle, let it turn back on you. Makalia power strictalia, ní orúkọ Jésù, let it turn back, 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 ní orúkọ Jésù. Turn back, turn back, turn back, turn back. Masaida bakura batalia, turn back, turn back, turn back in the name of Jesus. Ogun ayé yín kó padà, ogun ayé yín kó padà, ogun ayé yín kó padà. Ọwọ́ Ọlọ́run lè ti rí ìtúsílẹ̀. Àpòyọ ọdẹ kó níbo ló tó o bá rí lọ́dọ̀ Ọlọ́run, níbo mo tó a fẹ́ rí? Ní orúkọ Jésù, tó o bá rí ìtúsílẹ̀, when you don't experience the liberty in the presence of God, where you want to get it? Tí ogun yìí ò bá padà níwájú Olúwa, níbo ló tó a fẹ́ padà? Ogun ayé mi padà. Ọmọ Ọlọ́run, pàdúrà kó sọ fún Jésù, ogun tí ayé dẹdẹ mi, padà lẹ́yìn mi, ò ní rí mi mú o. Ẹlòmíì, ẹlòmíì gangan, ogun ayé ẹ̀ kò tí ì yọjú báyìí, ọjọ́ iwájú náà fogun ayé rẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ẹlòmíì. Some people in life, you even though your battle is not yet appear, ẹlòmíì ọjọ́ iwájú náà fogun ayé ẹ̀ sí. Ẹ filẹ̀, ìgbà tó yẹ kó máa jẹ wọn mọ́ ni kó máa mu mílíìkì ọmọ, ìgbà tó yẹ kó máa jẹ wọn mọ́ ni kó máa gbá ládùn. Ẹni tẹ́ ẹjọ́ jìyà, tẹ́jọ́ jí, tẹ́jọ́ ṣe gbogbo rẹ̀, gbàtí àkókò gbádùn wá dé, ẹgbẹ́ ó yẹ ẹ lé àkókò láti wá gbẹ̀san ti tó o. Ẹlẹ́mi ọjọ́ alẹ́ rẹ̀ ní ẹ filẹ̀, ẹ fi màmá yẹn lẹ̀, ẹ filẹ̀, ọjọ́ tó bá dàgbà ní ẹ filẹ̀. Ẹlòmíì ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀ lógún ti bẹ̀rẹ̀ gbàlẹ́sẹ̀ ìwọ́kẹ̀, ó ní ẹ lọ, ó ní ẹ lọ. Mo gbọ́ orúkọ kan, ẹ má kó dá padà fún mi, ẹ má dá orúkọ yẹn padà fún mi ní orúkọ Jésù. Ẹ má dá ojú ẹ dá padà. Thank you, my daddy.
Aṣọ orúkọ yóò look familiar ṣá. Ẹ mo tí mo ti rí orúkọ yìí rí. Ṣé dá padà, dá padà. Tẹ́jú, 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 tẹ́jú. Dá padà, dá padà, dá padà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo yẹn gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ogun ayé mi ṣẹ́ lónìí. Ogun tó fẹ́ já mi sí ìhòhò. The battle that want to naked my life. Ìhòhò ìrìn àjò. Àwọn nìkan ló wà ń bẹ̀. Is there only him is there all this while, no papers. Ogun tó fẹ́ bọ́ sí ìhòhò nù. Ó wà lé ọkọ, kò rọ́mọ bí. Ogun tó fẹ́ dá ẹ, ó fẹ́ já owó wò bẹ́ẹ̀ ni. Ogun, Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó fẹ́ já mi sí ìhòhò. Every battle that want to naked me. Ogun tó fẹ́ já ayé mi wòwò. Every battle of life that want to naked my life. Ogun tó fẹ́ já ayé àwọn ọmọ mi sí wòwò níwájú mi. Ah! Ní orúkọ Jésù, kó má bàa ṣẹlẹ̀. Olúwa, yí dànù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lànà kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ogun tó fẹ́ já ayé mi wòwò. Ogun tó fẹ́ já ayé mi wòwò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ogun tó fẹ́ baṣẹ́ ẹ̀ mọ́ jẹ́ lọ́mọ́ra. Tó fẹ́ kó mọ́fò lẹ́nu iṣẹ́. Ní orúkọ Jésù, Olúwa, yí ogun ìdànù. Bí Sátánì ti ń rò ẹ̀ mọ́ dáadáa kò gbúdọ̀ ṣẹ lórí mi. Ó yá, somebody pray. Màá sórí ọ̀fẹ́ ní ìsìn. Somebody pray. Màkàrí abakaparia. Ogun tó fẹ́ já mi sí wòwò. Olúwa ṣẹ́, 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 Olúwa ṣẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Orúkọ rẹ ò bá jẹ́ Ìgbẹ́kẹ̀lé Olúwa. Lórúkọ Jésù, ò ní gbọ́ asán. Àmín. Ò ní mọ̀fọ́ láyé. Àmín. Ò ní mú asán láyé. Àmín. Mo gbàdúrà, ẹ pọ orúkọ Jésù. Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ mi lónìí. Open the door of my joy. Màá ṣe orí ọ̀fẹ́ tí Ọlọ́run bá fún mi ní àǹfààní, tí ìwọ gan bá dẹ̀ ṣe ready láti gbàdúrà, 50-50 ni. Ẹ̀yin náà ẹ fẹ́ kí n wá. Can I use one? Ó ní mo pọ̀ pàápàá òun ti gbàdúrà lálẹ́, kò ní ìdí kó ń wá láàárọ̀ ọ̀la. Ó ní kò jẹ́ kí mo ti ń fi sí 50-50. Ẹ̀yin lẹ́nà lẹ máa cut àdúrà yẹn bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Hallelujah. Ẹ̀yin náà lẹ máa cut ẹ̀. Ẹ cut Friday, ẹ cut ẹ̀ sí méjì. It's you that will cut it. I don't mind, I will do it. Hallelujah. I don't mind, I will cut it for you. Hallelujah. Me mind. Praise the Lord. But mo ti gbàdúrà lẹ́. I'm not coming back in the morning. I'm not doing no less. So why am I also claim now? Why ṣe? Hallelujah. Ẹ̀yin náà má jẹ́ kí n cut ẹ̀. Me the mind, and I will cut it very good. Praise the Lord. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, dìde. Ṣìyanu ayé mi ṣẹ́. Olúwa, dìde. Ṣìyanu ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí ọwọ́ mi bà. Ẹ jẹ́ kí ọwọ́ mi tẹ̀. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ dá omi ayé mi nù. Àdúrà ẹnìkan nìyẹn o. Kò gbúdọ̀ dàdànù. Omi tí ayé bù sínú kòkò. Mẹ́kọ́lì akáfàjà. Lèkélì boko ṣáàkàràbàtà. Masandi lẹ́kùtọ́lì tàlíà. Wáyé kiri bàtàlíà. Omi ayé mi ò gbúdọ̀ dànù. Ní orúkọ Jésù. Omi ayé mi ò gbúdọ̀ dànù. Thank you, my daddy. Thank you, my father. In Jesus' name we pray. Ta ló wà ní àdúrà yìí? Tó wo tẹ́ pé mi mọ bí tó lọ láyé rẹ rí. Tẹ́ pé ó fẹ́ jọ pé wọ́n bẹ wo nǹkan ní omi. Ta ló wà ní àdúrà yìí? Tẹ́ pé wọ́n bẹ wo nǹkan láyé wọ́n gan kọ́ pé wọ́n ní ojú ẹ ló fi rí nǹkan tó ń wò. Ta ló wà ní àdúrà yìí? Mọ tó o bá lè sọ̀rọ̀ nísìnyí, o lè sọ létà mọ̀ pọ̀pọ̀lọ́ tẹ́ pé lójú rẹ báyìí omi náà bẹ́ẹ̀ fi wò ó. Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn lára rẹ kó bàjẹ́. Àmín. Ní orúkọ Jésù. Mo rántí àrí arákùnrin arábìnrin kan jọ kan, mo lọ sí store ni. Mo ṣe ń lọ ló wá pàdé mi, oníṣẹ́ kúkú ríran sí mi. Mo ní ó ní kí n mọ́wọ́ mi wá pé òun á ríran bẹ́ẹ̀. Pé bring your hand, I will see vision for you.
Mo ní no. Mo ní also you give me your own hand. I will also going to see vision for you too. Only we working together. Mo ní no, you are working for yourself. I'm not working for you. Ó ní mú ọwọ́ rẹ wá kó ń bá mi wo ọwọ́ mi. Mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ó ti na ọwọ́ rẹ lẹ̀ ní kíákíá. Ọlọ́run ní múra ṣẹ, ayé lè rí. Ọlọ́run ní mú ṣẹ. Àìmọye ìlérí tó ti sọ fún ọ. Ọlọ́run ní múra ṣẹ. Ẹnìkan mò ń bọ́ wí ni ní orúkọ Jésù. Gbogbo ohun tí ayé tó sọnù mọ́ ọ lára, ohun táyé rí wò tán dè mọ́lẹ̀, ohun tí ayé rí wò tán dè mọ́lẹ̀ mọ́ ọ lára, ní orúkọ Jésù, ọ̀run bàjẹ́. Àmín. Lórúkọ Jésù, ọ̀run bàjẹ́. Àmín. Lónìí, mọ̀kọ́ni pàwọ́rì ṣáìdà kàlíkẹ́rì bàkú sáwọ́rọ̀ tàríkìtà. Ohun tí ayé rí wò mọ́ ọ lára, ní orúkọ Jésù, ní kàtọ́ fi di ayé ẹ mọ́lẹ̀, ní orúkọ Jésù, k'Olúwa kó bàjẹ́. Àmín. Ìṣẹ́gun, kó ní ìṣẹ́gun. Victory in Jesus' name. Victor, ní ìṣẹ́gun lórúkọ Jésù, ní ìṣẹ́gun, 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 ní ìṣẹ́gun lórúkọ Jésù. Gbogbo ẹni tẹ́ bá ń jẹ́ ọlá mẹ́yẹ, kò bá jẹ́ mo pé lọ́lá ní tiẹ̀, kò bá jẹ́ ọlá ní tiẹ̀, ní orúkọ Jésù, agbọ́rọ̀ kó fọwọ́ kàn ọ́. Àmín. Gbogbo alágbára tí ń lo ẹ̀yà ara rẹ láti jà ọ́ lógun, ní orúkọ Jésù, kó dasán. Àmín. Ọwọ́ Ọlọ́run kó dìde sí ọ. Àmín. Ní orúkọ Jésù tó kó tẹrí ogun bá. Àmín. Ẹnìkan, gbogbo ohun tí ayé dà sí ọ lára bí ìdọ̀tí, bóyá lójú ayé ni, bó lójú ìran ni mi rí, bóyá lójú, whether it's in the dream or physically, ohun tí ayé dà sí ọ lára, ohun tí ayé dà wọ́n gán mọ̀ pé ó lójú ìran ni o, bà lójú ayé ni, ohun tí ayé dà sí ọ lára, pé wọ́n dà nǹkan sí yàn lára, ohun tí ayé dà sí ọ lára lónìí, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ dànù. Àmín. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ dànù. Àmín. Sàmì dáadáa, màmá. Ohun tí ayé dà sí ọ lára, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Àmín. Ojú ò ní tì ọ́, ò ní dẹni ẹ̀gàn, ò sì ní dẹni yẹ̀yẹ́. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, everyone trusting God for the fruit of the womb, ó yẹ kí orí ọmọ gbénú ọdún yìí. Ó yẹ kí Ọlọ́run kó mú ọ lọ sínú ipò lóyún ní ọdún yìí. Ó yẹ kí Olúwa mú ọ lọ sínú ipò ìlóyún ní ọdún yìí. Ó yẹ kí Olúwa, the Lord should take you to that position for you to be conceived. Ó yẹ kí Olúwa mú ọ lọ sínú ipò ìlóyún ní ọdún yìí. Gbogbo alágbára tí ń dènà rẹ̀, gbogbo ẹni tí ń wá ọmọ inú àdúrà yìí, alágbára tí ń dènà ayé rẹ̀, alágbára tí ò fẹ́ kó rọ́mọ bí láyé, alágbára tó lóun ò ní gbà táyé bá yàn fún ọ, ẹ̀jẹ̀ Jésù yí padà lónìí. Tí ayé pè ń tiẹ̀ tó ò ní rọ́mọ bí, ẹ̀jẹ̀ Jésù sọ di asán. Gbogbo ẹni tí ń bẹnu àdúrà yìí, everyone under this umbrella tó ń wá ọmọ, torí pé ó wo Olúwa fún, torí pé ó béèrè níwájú Olúwa, inú rẹ kó ṣí fún ọmọ. Àmín. Sàmì dáadáa. Gbogbo èèyàn tẹ́ ti bímọ, ẹ bá ń gbàdúrà fún wọn. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, ẹ rí lónìí. Ẹ sọ̀rọ̀ àṣẹ jáde. Orí ọ̀fẹ́ tó rí tẹ́jẹ́ kẹ́mi náà rí tèmi bí, orí ọ̀fẹ́ kó bàlẹ́ ọ ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ tó gbé tèmi fún mi ní orúkọ Jésù. Ọlọ́run bá mi gbàdúrà fẹ́ tó ń wọ́ ọmọ. Orí ọ̀fẹ́ tí wọ́n fi rí ọ bí láyé o, orí ọ̀fẹ́ náà kó bàlẹ́ ọ. Ìwọ náà gba orí ọ̀fẹ́ yìí, ó yá, rí gbà láyé, rí gbàṣẹ tí ẹ ò ní sọnù mọ́ ọ lọ́wọ́. Gbogbo kọ́kọ́rọ́ tá a ṣe ti dè, ẹnìkan mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Ohun tí ayé dè mọ́ lára, ó já, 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 já lórúkọ Jésù, kó já. Ai makali power ṣáìdà. Oh, wàlí kiri power strata, wàlí kiri power strata. Lórúkọ Jésù, kó já, Kójà, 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 óyá, kójà, óyá, kójà, óyá, kójà. Ohun tí ayé dè, ní orúkọ Jésù, ọ̀run tú sílẹ̀. Ohun tí ayé dè, já, Olùgbàlà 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 já. Tú, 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 óyá, tú, óyá, tú, óyá, tú. Àní sọ fún Ọlọ́run kó Olúwa kó tú. Mo ní ohun tí ayé dè mọ́lẹ̀, ní ohun tó fi àgádágodo tì, Olúwa tú lónìí, Olúwa tú lónìí, Olúwa tú lónìí. Ká ní mo ṣe ń gbàdúrà, mo gbọ́ àìmú kọ́kọ́rọ́ wá àti àmú kọ́kọ́rọ́, mo pé Ọlọ́run yóò tú fún mi. Ká ní pé mo pé mo ṣe ń gbàdúrà yìí pé wọ́n di àgádágodo. Àgádágodo mean a padlock. Pé wọ́n de padlock yìí. Ká ní pé ká ní mọ̀ pé lè ń bọ̀ ni nígbà tí ní pé kó mi kúkú mọ̀ pé àgádágodo kan wà níbi kankan. Ohun tí ayé tì mọ́ ọ lára, ohun tí ayé tì bí kọ́pẹ́ pé wọ́n pa kíní ẹ̀ dé, wọ́n tì í, Olódùmarè tú sílẹ̀ lónìí. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí ayé dè mọ́lẹ̀, ta ló tiẹ̀ fi hàn mí jọ kan bí lórí Facebook, I don't know. Wọ́n kọ orúkọ àwọn èèyàn sí, wọ́n á ti nílò òyìnbó náà ni o. Wọ́n wá ti kíní yẹn, wọ́n kọ orúkọ wọn sí. Ayé tí ń ṣe nǹkan burúkú, ayé mọ nǹkan burúkú, ṣèbí Sátánì kan náà ni. Wọ́n wá ti kíní yẹn, wọ́n á fi kọ́ lórúkọ Tolúwa bá sọ nǹkan mìíràn fún mi lórí tí mo ń gbàdúrà fún ẹ, ìwọ tó ń wọ ọmọ yẹn. Tolúwa bá sọ nǹkan fún mi, bá kú níbi àdúrà yìí, tó bá padà wá, ẹ máa ní kó lọ mú wá. Ṣùgbọ́n tí ò bá padà wá, ká filẹ̀ bẹ́ẹ̀. Hallelujah. Tó bá padà wá, tó bá padà wá, tí ó bá padà, mo lè kó ònú àdúrà kí kó padà wá bẹ́ẹ̀ pé wọ́n ti nǹkan lórúkọ Jésù. Gbogbo agbára tó ní ò lè rí sí mọ́, kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ Jésù, ó yá kó ṣí. Àmín. Ohun tí mò ń wọ̀ yìí lọ yìí, ó lágbára. Bàbá, aṣọ fẹ́ kí n dá sí kinní yẹn, bàbá. Bàbá yóò fẹ́ kí n dá sí ilé yìí o. Máì kálí ṣáìdà mo ṣáìdà, ọwọ́ alágbára tí ń já ní ilé ìkànnà tí ń fẹ́ yìí sí yìí parí kárí strictalia. Ọwọ́ alágbára tí ń já ayé ẹni lẹ́ẹ̀kanná tí ń fẹ́ yìí sí, Olódùmarè, lórúkọ Jésù, gbàgbà náà jẹ́. Àmín. Gbogbo ohun tí ayé sọ pé ò lè rí sí má, ọ̀run kó bẹ́ẹ̀ sí lónìí. Àmín. Jésù, kọ́kọ́rọ́ ìyè wà lọ́wọ́ rẹ̀, the key of life. Gbogbo ẹni tó sọ àgádágodo mọ́ àṣeyọrí ẹ̀, gbogbo ẹni tó pe orí rẹ̀ sínú agodo tó ṣe má tó tì í, ọ̀run já dànù. Àmín. Ọ̀run ṣí dànù. Àmín. Ọ̀run ṣí dànù. Àmín. Kó orí tiẹ̀ ṣí. Àmín. Tó o bá ti ṣí, ìyanu ṣẹlẹ̀. Àmín. Tó o bá ti ṣí, ìyanu ṣẹlẹ̀. Àmín. Tó o bá ti rí ṣí, ìyanu ṣẹlẹ̀. Àmín. Mo ní kó o wá rí ṣí. Àmín. Rí ṣí lónìí. Àmín. Gbogbo ẹni tí ayé tì mọ́lẹ̀, lórúkọ Jésù, ó yá ṣí. Àmín. Wọ́n lágbá tó ní kó wá máa ẹni tó gbé arákùnrin, ìwọ náà gbàdúrà. Ọkọ rẹ dà? Ọkọ rẹ ńkọ́? Ọkọ ẹ arákùnrin ò ní dà kọ́tà mọ́, ò ní dà kọ́tà mọ́, ò ní dà kọ́tà mọ́, ò ní dà sí kọ́tà mọ́ lórúkọ arákùnrin. Ọkọ rẹ ńkọ́? Ọkọ rẹ dà? Ò ní dà kọ́tà mọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní throw away ni, gbogbo agbára tó ní throw away ní ń jẹ́, ní orúkọ Jésù, pé kò ní ríbi wọ̀, lórúkọ Jésù, kó dasán lónìí. Àmín. Gbogbo agbára tó ní pé kò lè ríbi wọ̀, pé throw away ní ń jẹ́, pé throw orúkọ tó ń pè ní throw away, dàgbó ní ń jẹ́ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, ò ní dàgbó mọ́. Àmín. Ò bá sàmì dáadáa, ò ní dàgbó mọ́.
Lórúkọ Jésù, ò ní dàgbó mọ́. Àmín. Lórúkọ Jésù, ò ní darí rẹ nù mọ́, ò ní darí rẹ nù mọ́, ò ní dàgbó mọ́, ò ní dàgbó mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Olúwa yóò omi ìsímọ́, omi ìkómú ìyanu wá, omi ìkómú ìwòsàn wá lórúkọ Jésù, omi ìkómú ìwòsàn wá. Ẹnìkan, mo gbàdúrà fún ẹ, ẹrù ẹ, Sátánì ò ní jí gbé lẹ́nu iṣẹ́ ẹ, ẹrù ẹ kò ní jí gbé lẹ́nu iṣẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yá omi ìsímọ́, agbọ́ Ọlọ́run kó wọnú omi lọ. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ọ̀rọ̀ àgádágodo tí mo sọ yìí, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. This padlock, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Hallelujah. Ah ah, thank you, my daddy. Ẹ jẹ́ ká fìyẹn. Hallelujah, hallelujah. Ah ah, thank you, my daddy. Mo padà gbóhùn yẹn, ó nídìí, ó nídìí, ó nídìí. Hallelujah. Praise the Lord. Ah, ó nídìí, mo ó nídìí, ó nídìí, ó nídìí, ó nídìí. Ah, thank you, my daddy. Ìyanu kò ṣẹlẹ̀, bàbá. Ohun tó fẹ́ ṣe ṣe, bàbá, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ìwọ tó ti dábẹ̀ yẹn kọjá, ibi tó gbà kọjá yẹn, ọ̀run kó dá ọ kọjá. Àmín. Ibi táyé dẹ́ gúnlẹ̀ sí, ó yá, kúrò ńbẹ̀. Àmín. Bó bá ṣe rí bẹ̀ kọjá lórúkọ Jésù, ó kú òun òṣì, ó kú òun ẹ̀gàn. Ibi táyé ti fara sí ọ, where the enemy have marked you down, come out of that place right now in the name of Jesus. In Jesus' name we pray. Amen, amen, amen. Mo rántí àdúrà kan jọ kan. Ẹni mo kàn ń sọ fún arábìnrin kan bí náà, àdúrà jọ kan, mo ní nawọ́ rẹ jáde bẹ́ẹ̀ síbẹ̀ pé òun yọ nǹkan lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ pé òun yọ nǹkan lọ́wọ́ ẹ̀. Bọ́lá òun ṣe máa ṣe mí ọmọ kan gbà yẹn, mo kàn mo ṣe, mo ní kó máa fọwọ́ ẹ̀, kó máa fẹ́ pé òun fa nǹkan tú lọ́wọ́ ẹ̀. Kó tó wá sínú àdúrà lọ́jọ́ yẹn, ló di pé wọ́n de nǹkan mọ́nú ọwọ́ òun. So báyìí a ṣe, mo ṣe kéré. Hallelujah. Mi ì tí ì di pastor. Hallelujah. So àwa ní àdúrà, wọ́n ní máa yọ owó rẹ̀ jáde. Wọ́n ní kó máa yọ nǹkan lọ́wọ́ ẹ̀ jáde. Wọ́n ní kó máa yọ nǹkan lọ́wọ́ ẹ̀ jáde. Ó bẹ̀rẹ̀, ó yà ó wò gbà. Mo ní máa yọ nǹkan lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ pé òun yọ nǹkan lọ́wọ́ ẹ̀. Mo ní bẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ pé òun yọ nǹkan lọ́wọ́ ẹ̀. Okun ayé ni, okun ayé dè, kò lè rọkọ, ó ń wọ́kọ̀ tì í ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Mo ṣe bẹ́ẹ̀ pé òun yọ nǹkan lọ́wọ́ rẹ̀. So God work in a mysterious way. Bẹ́ẹ̀ mo ní mo ṣe bẹ́ẹ̀ pé òun fa okùn tù. Kò pẹ́ náà, ìyá náà ṣe ẹnu ayé ẹ̀, ó ṣàrẹ orí kan gbórí sí. Hallelujah. Ọ̀rọ̀ àgádágodo tí mo sọ yìí, ẹ sì fi yẹn lẹ̀ fún Ọlọ́run. Tó lọ́ọ́ bá sọ fún mi, tó lọ́ọ́ bá sọ fọ́dà fún mi o. Hallelujah. I will come back with it. Tí o bá sì sọ̀rọ̀ dédé náà ni àdúrà tá ti gbà ti gbà. Ṣùgbọ́n mo gbọ́, ó ní mo gbọ́ nǹkan, mo ní ó nídìí, ó nídìí. He has a purpose. Ó nídìí. Praise the Lord. The Lord Jehovah God will help us in Jesus' name. And ẹ bá ń gbàdúrà fẹ́nìkan tó wà lábẹ́ àìsàn, ibikíbi tó bá wà, kọ́lọ́run bá mi wò wọ́n sàn. Mo fẹ́ ká gbóhùn sókè. Arákùnrin níbi tó bá wà, k'Olúwa kó wọ́n sàn. Ẹ sì tẹ́ bá ń gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Arákùnrin, Olúwa, ní lábẹ́ àìsàn yìí, Olúwa tú wọn sílẹ̀, Olúwa tú wọn sílẹ̀, Olúwa tú wọn sílẹ̀, Olúwa tú wọn sílẹ̀. Àìsàn yóò gbọdọ̀ borí arákùnrin yìí o ní orúkọ Jésù. Àìsàn yóò gbọdọ̀ borí arákùnrin yìí o ní orúkọ Jésù. Àìsàn yóò gbọdọ̀ borí arákùnrin yìí jẹ ní orúkọ Jésù. Olúwa wo arákùnrin sàn. Olúwa àti fọ̀rọ̀ yìí lọ, ẹ bá ń gbàdúrà fún ní orúkọ Jésù. Arákùnrin lábẹ́ àìsàn yìí, wò sàn. Olúwa wò sàn, Olúwa wò sàn, Olúwa wò sàn, Olúwa wò sàn. Olúwa ṣe ìgbédìde wọn, okun kó padà sára wọn ní orúkọ Jésù. Ìwòsàn pé kó padà sí ara wọn. Let there be healing, O God. Let there be healing, O God. Ẹ bá ń béèrè fún ìwòsàn ní orúkọ Jésù. Ẹ bá ń béèrè fún ìwòsàn fún ní orúkọ Jésù fún wọn. Olúwa wò wọ́n sàn, Olúwa wò wọ́n sàn.
Olúwa wò wọ́n sàn. Olúwa wò wọ́n sàn. Ogun ayé ò gbọdọ̀ lé wọn bá ní orúkọ Jésù. Ogun ayé ò gbọdọ̀ lé wọn bá. Ogun ayé ò gbọdọ̀ lé wọn bá ní orúkọ Jésù. Ogun ayé ò gbọdọ̀ lé wọn bá. Ikú àìtọ́jọ́ ò gbọdọ̀ lé wọn bá ní orúkọ Jésù. Olúwa wò wọ́n sàn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo gbàdúrà fún wọn náà. Ogun ayé ò ní lé ọ bá. Àmín. Kò ní rí ọ mú. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Let us put in mind, if God give me the grace, by God's grace. Oh, thank you, my daddy. Thank you, my daddy. Thank you, my daddy. Okay. Okay. Ta ló ní padlock nílé? Màá kàn fi màá throw ẹ̀ open. Tó bá ti ní mi ní kẹ́ pè mí fún ohun tí mò ń gbọ́, ohun tí mò ń gbọ́, ohun tí mò ń gbọ́ rèé pé ẹni yóò lè kúrò ní ìdè yìí àfi tó bá rí kíní ìṣí. Lórúkọ yìí, ọ̀run á fún ẹ ṣí o. Màá kàn throw ẹ̀ open bẹ́ẹ̀. Let me throw it open. Màá throw ẹ̀ open. Màá throw ẹ̀ open pé ẹni yóò lè kúrò ní ìdè yìí àfi tó bá rí ṣí. Ohun tí ayé ti pa, ọ̀run kó jẹ́ kó rí ṣí. Àmín. Ohun tí ayé ti pa, ọ̀run kó fún ọ rí ṣí. Jésù kó ṣí lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó yàtọ̀ ní ohun ayé àti ohun tí ọ̀tá ṣe, orúkọ tó wà ń bẹ̀ àti ìgbẹ́kẹ̀lé ibẹ̀. Hallelujah. Gbàmí Ọlọ́run á reverse nǹkan through nǹkan tí ọ̀tá ṣe. Hallelujah. God will reverse many things because of what the enemy has done. Ohun tí ọ̀tá ṣe, God will reverse it. Hallelujah. Coming to God is a revelation. Àdúrà kò ṣe gbogbo nǹkan ló máa ṣiṣẹ́ for everybody. I was this afternoon, I was just going, working with God is a revelation. Ibi àdúrà revelation ni. Pé mo gbàwẹ̀ funfun, tó o bá gbàwẹ̀ funfun, ó lè má ṣiṣẹ́ fún ọ. Revelation ni. Wọ́n ń gbà kí wọ́n ń gbà. Revelation níbi àdúrà, ibi ìṣíjú níbi àdúrà. A place of prayer is a revelation. Ẹnìkan gba ilé bẹ́ẹ̀, ó lè gbà kó má rí nǹkan kan. Ẹnìkan ṣe nǹkan báyìí, èèyàn lè ṣe kó má di nǹkan kan fọlúwẹ̀. Revelation ni. Hallelujah. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣí ọ lójú. Àmín. Thank you, my Father. Oh, thank you, Holy Spirit. Àní tètè kúrò bí o. Lọ́wọ́ tí mò ń bá lọ yìí, èmi náà fẹ́ sá kúrò bí kíákíá. A lè máa kúrò bí ibi tẹ́ gbogbo ohun tó fò láfòtì, ọ̀run kó gbé ọ kọjá bẹ́ẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Mo tún gbàdúrà fẹ́nìkan, ohun tó fò láfòtì ẹ òkè bí wọ́ọ̀ tó jọ́ǹpù tì, ọ̀run kó wá gbé ọ fò sódì kejì. Let it be in your life in Jesus' name. Kó rí bẹ́ẹ̀. In Jesus' name we pray. Amen, amen. Hallelujah. Tọ́lọ́run bá permit me ní alẹ́ yìí, I will come. Tẹ́ ẹ bá sì rí mi dédé ni. Hallelujah. Praise God. You see me tomorrow by God's grace. But tó bá mọ̀ pé wàá gbàdúrà, ẹ bá sọ pé ẹ wà, màá wá. Bá ti wá, bá ti rí, ó lè the Lord will help us in this. And also, quickly, let me just put this thing. Now we begin to receive the people have been supporting the work of God for the equipment that we need. And I told us that even though we still have a long way to go, at the half. I think the thing is about almost $2,800. Yeah. So àti dídájì, by God's grace. I said it clearly, like mi fẹ́ mo fẹ́ bẹ́ẹ̀ kó ṣe díẹ̀ kí gbogbo economy padà, kí gbogbo ẹ̀ ṣe. But you can't hold the money. So if you have to hold it, it's okay. To your time. We so if you got God lay anything upon your heart to support this, It's just to get the equipment to make life easy for me and also to be able to bring people in for us to be a blessing to us. I told you why I'm getting this. What I'm using is very low than what the app that we are using. So what Ọlọ́run bá mú sí láti support the work of God, just let me know. And when you want to do it, just put it there for the equipment. Sọ pé for the equipment, make sure you say it. I begin to put the number down. Mo ti ń kọ́lẹ̀, mo ti di accountant. Mi ń kọ́, mi ń kọ́, mi ń kọ́. Hallelujah. Èló ló wọlé lénìí o, mi kọ́. Eléyìí báyìí, mi kọ́. Hallelujah. So I begin to put it down. So by God's grace, but we still have a long way to go to do this. And tọ́lọ́run bá sì mí sí ọ, I'm also part of it o. Tọ́lọ́run bá sì mí sí ọ pé okay, pastor, ẹ má dárúkọ ẹ mọ́, ẹ kò sọ nǹkan tó jẹ́, máa fún ẹ ládírẹ́sì. Hallelujah. That you can just walk off to the store. Òun ní fẹ́ kọ́lọ́run kó ṣe gbogbo wa nìyẹn. So I will take it, don't worry. It's okay. Why not? The Lord will bless you and the Lord will increase you. So I'm trying to wait, but if people have, arábìnrin kan kò okay, no, okay. So far it's okay. Let's begin to put it together and to make the life easy. Hallelujah. And the Lord Jehovah God will bless you and He will increase you for this in Jesus' name. Lórúkọ Jésù, ẹ ní ṣaláìní. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ pín àdúrà yìí. Mo ní ẹ ti ṣiṣẹ́ lónìí o. And the Bible told me the labourer is worthy of his wages. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó jẹ́ tiyín. Àmín. Ẹ ti pín, k'Olúwa kó pín kò yín. Ẹ ti pèrò, ẹ ti pè, ẹ ti pèrò, ẹ ti fọ́n jáde. Olúwa kó dá padà fún yín. Just two for today. Ní ìlọ́po ní kọ́lọ́run kó fún yín o. Ojú ò ní tì yín. Ẹ ti ṣí ẹ kọ́ ọ̀run kó wá mọ́ ti ilé ọ lọ́wọ́. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. And on Thursday we are having partner prayer, so I will send the prayer time to everyone. The Lord Jehovah God will bless you. Kẹ́rẹ́ àánú gbà o. Thank you, Jesus. Thank you for what you have done. In Jesus' name we pray. Amen. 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 Stay blessed. God bless you. Ẹ jẹ́ ká máa wò tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ ní àṣálẹ́ yìí. Let's see what is God is going to do. The Lord will bless us. And tọ́lọ́run bá sì ohun tó bá bá mi sọ lórí yẹn. Let's see. Ká wo nítorí wàá fẹ́ sọ. Hallelujah. Wàá rí sí láyé. Ayé ò ní dàgbò. Ò tó ewé àkóónú ayé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. In Jesus' name we pray. Amen. God bless you. Bye bye.
Mélèé gbàgbé. Oṣoore mélèé gbàgbé o